Ọ̀dẹ̀ ò dùn bí? Ṣé dáadáa la bá lé? Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. Oòduà Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, mẹ́wàá ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, mẹ́wàá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ẹnìkan ló mọ̀. Abẹ́ ẹ̀ gbọ́ bí, látàrí bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní ìlú, Olóyè Sunday Igboho ti jáde tán. Látàrí bí àwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n wọ ìlú Ìgbòho, tí wọ́n pa àwọn èèyàn bíi mẹ́ta. Olóyè Sunday Igboho ti jáde, gbogbo wa náà láti gbọ́ wuyewuye tó ń lọ. Ó ti fohùn sílẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣé gbogbo bí Olóyè Sunday Igboho bó ṣe ń jáde tán tó ń fi ohùn sílẹ̀, tínú àwọn ọmọ Yorùbá dẹ̀ ń dùn, tọkàn wọn ń balẹ̀. Àṣé àwọn àgbàyà ilẹ̀ Yorùbá kankan, tá máa dárúkọ wọn. Bẹ́ẹ̀ ni, a ní forúkọ wọn bò mọ́. Àṣé àwọn àgbàlagbà Yorùbá, àwọn àgbàyà, inú ń bí wọn. Bẹ́ẹ̀ ni, inú ń bí wọn wípé àà, kí ló dé? Ta ni bọ̀bọ́ yìí gan-an? Ọmọ ọdún mélòó ni? Kí ni problem ẹ̀? Àṣírí wọn tú later ni o. Wọ́n rí i pé the way táwọn fi ń rówó gbà lọ́wọ́ Olóyè Sunday Igboho, táwọn fi Olóyè Sunday Igboho parọ́, ayé ò yọ mọ́. Wọ́n ti wá padà lẹ́yìn Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho yẹn ti wá di ọ̀tá wọn. Ó ti wá di ẹni ibi. Abẹ́ ẹ̀gbọ́n, abẹ́ rí bí? Olóyè Sunday Igboho kan náà tó jẹ́ wípé wọ́n fi orúkọ èèyàn gàn tí wọ́n máa lọ máa bá àwọn èèyàn ní diaspora, tí wọ́n máa sọ fún àwọn èèyàn diaspora pé a need iye báyìí báyìí o, a need owó báyìí báyìí, ọjọ́ 2 million, ọjọ́ 1 million, tó máa dárúkọ Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho ó need iye báyìí báyìí. Gbogbo time tí Olóyè Sunday Igboho wà ní Benin Republic ní ọgbà ẹ̀wọ̀n wọn lọ́hùn-ún, àwọn bàbá yìí wọ́n máa jáde, wọ́n á gba owó iyebíye. Kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á divert owó yẹn, wọ́n máa dá máa ná. Lẹ́yìn táṣìírí gbogbo wọn tú tán rí pé Olóyè Sunday Igboho kò ń ṣerú èèyàn bẹ́ẹ̀, tó jẹ́ wípé ẹ máa gba owó lórí ẹ̀. At the end of the day, ẹ máa divert owó yìí sápò ara yín. Olóyè Sunday Igboho kan náà, ₦1 kò ń dọ́dọ̀ ẹ̀. Àṣírí yìí tú. Lẹ́yìn tí gbogbo àṣírí yìí tú, gbogbo nǹkan tó bá di pé Olóyè Sunday Igboho ṣe, wọ́n máa fẹnu máa bà á jẹ́. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, gbogbo wọn ti padà lọ sọ́dọ̀ Gani. Ọ̀rọ̀ ta là ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ bàbá tó ń ṣe àwọn iṣẹ́ láabi. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ẹni tó ń ṣiṣẹ́ burúkú yìí. Òun ni ìmáàmù Ìlọrin. Àwọn kan ń pè ní ìmáàmù ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ti jáde. Ẹ wò, ẹ má pè ní ìmáàmù ilẹ̀ Yorùbá o, ìmáàmù Ìlọrin ni. Tẹ́ bá dẹ̀ wo history àwọn ọmọ Ìlọrin, majority wọn, Fúlàní ni wọ́n. Fúlàní ni bàbá wọn. It's either kó jẹ́ pé Fúlàní ni bàbá wọn, or kí ìyá wọn jẹ́ Fúlàní, tí wọ́n wá mix mọ́ Yorùbá. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo wọn, wọ́n ti wá fi orí, kò yé yín. Wọ́n ti forí ti Fúlàní. Lọ́wọ́ yìí, wọ́n ní pé kò sí bí a ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ́, òun ni ọ̀rọ̀ wọn. Kò sí bọ́n ṣe lè fẹ́ gbìyànjú pé àwọn fẹ́ jẹ, àwọn fẹ́ bá Yorùbá ṣe, ẹ̀jẹ̀ Fúlàní yẹn ó wà lára wọn. Ìmáàmù Ìlọrin, òun là ń pariwo ẹ̀, kò ń ṣe ìmáàmù ilẹ̀ Yorùbá o. Ẹ má get it twisted, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń bú Olóyè Sunday Igboho pé ó ń fẹnu wú gate, pé in fact ó jáde láìpẹ́ yìí, the same ìmáàmù Ìlọrin ó ní pé àwọn ò fẹ́ ẹni tó jẹ́ wípé ó máa ní pé òun fẹ́ ṣe security fún ilẹ̀ Yorùbá, tó máa jẹ́ pé orí Facebook ni a ti máa gbóhùn wọn, tó máa máa fẹnu wú gate. Ó ní pé àwọn olórí tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá tó ń ṣe physical táwọn mọ̀, òun ni Gani Adams, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Of which in fact ká máa dúpẹ́ gbogbo ọmọ Yorùbá lọ́tùn lósì, wọn ò gba bàbá yìí gbọ́ o, nítorí pé at the end of the day àṣírí bàbá yìí tú, tí gbogbo yín mọ̀ sí Ìmáàmù Ìlọrin. Àṣírí ẹ̀ tú wípé in fact ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tí wọ́n sọ bí bàbá yìí ṣe gba owó lọ́wọ́ wọn tó máa porúkọ Sunday Igboho.
Tá a fi gba owó pé Sunday Igboho nídìí oyè báyìí, ó nídìí oyè báyìí, kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀, owó yẹn á gbà fún rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó tún bá wa tá a gbọ́ ń pa bàbá náà, ìyẹn Chief Imam yìí, ilé alábẹ̀rẹ̀ wọ̀ òun ni ilé ẹ̀. Ẹ ṣáà mọ àwọn ilé bíi ilé èkúté yẹn tó jẹ́ wípé tẹ́ bá fẹ́ wọlé báyìí, ẹ gbọ́dọ̀, in fact, tẹ́ bá dọ̀bálẹ̀ gan díẹ̀ ló máa kù. Àwọn ilé ìṣẹ́ òun ni ilé ẹ̀ o. Pé ṣùgbọ́n bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí pé ilé náà ó ti di mansion ẹ̀ látàrí owó ọmọ Yorùbá tí bàbá yìí tó kó jẹ. Ẹ kí bàbá yìí wá máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó máa go against olóyè Sunday Igboho tó ń jà fún gbogbo ọmọ Yorùbá. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ láìpẹ́ ni àwọn ọmọ Yorùbá jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ka iṣẹ́ ribiribi tí olóyè Sunday Igboho tó gbé ṣe, pàápàá jùlọ ní Ìbàràpá. Gbogbo wa náà là ń gbọ́ awuyewuye tó ń lọ ní Ìbàràpá yẹn, tó jẹ́ wípé àwọn Fúlàní wọn jẹ́ ń gbádùn, tí wọ́n ń pa wọ́n pakúpa, tí wọ́n ń gún wọn gàlégàlé. Ṣùgbọ́n lẹ́yìn tó olóyè Sunday Igboho wọbẹ̀, àwọn ọmọ Ìbàràpá jáde, wọ́n ní pé in fact pé báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, páwọn lè sun ìta mọ́jú tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lọ́la olóyè Sunday Igboho. Gbogbo àwọn wọn ní àwọn ọmọ ẹni tó ń jẹ́ ìmáàmù, àwọn ò gbọ́ rí o. Àwọn kan máa ń gbọ́ tó kàn máa ń pariwo, tó máa forúkọ olóyè Sunday Igboho máa ja àwọn èèyàn lólè. Lẹ́yìn ìgbà tó ti rí pé kò rí ọ̀nà àti fi orúkọ olóyè Sunday Igboho tó fi máa gbowó mọ́, tí kò rí ọ̀nà tó máa fi orúkọ Professor Banji Akintoye tó máa fi jí owó mọ́, ìgbà yẹn ló ti wá sá padà lọ bá Gani Adams. Ẹ̀yin ọmọ Yorùbá, àṣírí gbogbo wọn ò ní bò. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ìyẹn kan tẹ̀ ń béèrè pé ẹ dúró náà, pé ẹ dúró náà, ṣé ta bá gba orílẹ̀-èdè Yorùbá yìí, ṣé àwọn èèyàn burúkú yìí ṣé wọ́n máa bá wa lọ sórí ilẹ̀ Yorùbá? Because the way tí wọ́n fi ń ṣe, ẹ máa ti mọ̀ pé àwọn eléyìí, àwọn ló máa ba ilẹ̀ Yorùbá jẹ́ o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, gbogbo ẹ̀ náà ni awuyewuye tó ń lọ wípé olóyè Sunday Igboho òun gangan òun ni ọmọ Yorùbá tòótọ́ tí gbogbo wa mọ̀, àfi tá a bá ń tanra wa ni. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe àwọn bàbá tó jẹ́ pé wọ́n fẹ́ wọ́n pera wọn lólórí tán dẹ̀ ń ṣẹ́ ìpè. Àwọn ò fẹ́rù àwọn bàbá tó máa ṣẹ́ ìpè káàkiri fáwọn ọmọ ìlú. Irú àwọn èèyàn bíi olóyè Sunday Igboho, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe máa yẹn tó bá ti lè apologize bẹ́ẹ̀, máa ní ẹ̀gbọ́n ẹ máa wo tí yín, ó ti tán síbẹ̀ nìyẹn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú olórí bẹ́ẹ̀ yẹn làwa fẹ́ o. Kò ń ṣe àwọn olórí tó yẹ pé wọ́n máa gbé àwọn ọmọ ìlú ṣépè. Wọn ò tí ì di olórí gan, èpè ń lọ́ra bidun nítorí nǹkan tán fẹ́ jẹ, àtẹnujẹ. Lọ́wọ́ yìí, àṣírí gbogbo wọn ti tú o. Àṣírí ìmáàmù Ìlọrin, àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ò ní bò. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà wọn ti pariwo pé olóyè Sunday Igboho nìkan lẹni tá a mọ̀. Bí nǹkan tó ń dùn gbogbo wọn nìyẹn o. Gani Adams, àwọn ọmọ Gani o, àmọ́ sí gẹ́gẹ́ bí leader. The more táwọn èèyàn fi ń pariwo pé àmọ́ bọ̀bọ́ yìí gẹ́gẹ́ bí leader, the more tí wọ́n fẹ́ larí mọ́ gírí. Ibi tí òótọ́ wà, a gbọ́dọ̀ sọ bó ṣe ń lọ o. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa, a ní rí jù báyìí lọ o. Lórí eléyìí, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ á bẹ̀ náà o. Ẹni tó bá lá má bọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.